Àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ẹgbẹ́ Fúlàní darandaran tí wọ́n ń jẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, ẹ̀ka ti ilẹ̀ Yorùbá, ìyẹn South West Zone, wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ti ń bínú sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bó ṣe dáríjì gbajúgbajà ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, lórí pé Sunday Ìgbòho kì í ṣe ọ̀daràn, kì í sì ṣe ẹni tí wọ́n ń wá mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ẹgbẹ́ àwọn Fúlàní darandaran wọ́n ti láwọn kóró ojú sí ọ̀rọ̀ yìí nítorí pé wọ́n ní tí Ìgbòho tó ṣe fáwọn pàápàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àwọn nǹkan mánigbàgbé táwọn ò lè gbàgbé láì àti láì ní. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá tí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, tí ó ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá, ẹni ó bá Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, ẹni ló bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ wípé bí ìjọba àpapọ̀ láti ayé ìjọba àná olóògbé Muhammadu Buhari bí wọ́n ṣe kéde Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀daràn tí ò lè wọ Nàìjíríà tí wọ́n ń wá kò bófin mu, nítorí pé Sunday Ìgbòho kì í ṣe ọ̀daràn, tó sì bẹ Tinubu pé kó gbé òfin náà kúrò lórí Sunday Ìgbòho nítorí pé ọmọlúàbí tí kì í ṣe oníjàgídíjàgan ni, àti wípé kó dáríjì kí Sunday Ìgbòho kó lè padà sí orílẹ̀-èdè Nàìjíríà láyọ̀ àti àlàáfíà. Lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe eléyìí ní Sunday Ìgbòho náà kò fi ọ̀rọ̀ falẹ̀ rárá, bẹ́ẹ̀ ló kúrò lókè òkun tó wà tó sì ti padà dé orílẹ̀-èdè Nàìjíríà di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ṣá ò, nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 27 nínú oṣù kínní ọdún 2026, the 27th of January 2026, ó ní alága ẹgbẹ́ àwọn Fúlàní darandaran nílẹ̀ Yorùbá, Alhaji Mumini Muhammad, ni ló máa jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ Tinubu náà ó ló ṣe àwọn ní kàyéfì, ó sì bà àwọn nínú jẹ́. Wọ́n ní eléyìí ti fi hàn pé Tinubu ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà ló ń bá kiri tó gbé ẹ̀yà Yorùbá ẹ̀rù sórí. Wọ́n ní kí ni Nnamdi Kanu tí ó jẹ́ gbajúgbajà jàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò, wọ́n ní kí ni tó ṣe tí wọ́n fi fòun sí ẹ̀wọ̀n, tí wọ́n sì ní kí Sunday Igboho kó máa lọ láyọ̀ àtàlàáfíà, kó máa yan fanda kiri. Wọ́n ní ní gbogbo ojú ayé ní Sunday Igboho ló ti lọ ń kọlu àwọn Fúlàní, àwọn èèyàn wọn tí wọn kì í ṣe ọ̀daràn láàrin ọdún 2020 sọdún 2021. Ó ní gbogbo eléyìí ó ní àwọn èèyàn rí, ṣùgbọ́n tó ní dípò bẹ́ẹ̀ wọ́n tó dá Sunday Igboho sílẹ̀ pé kó máa lọ láyọ̀ àtàlàáfíà ni. Kódà wọ́n jẹ́ kó dìímọ̀ pé lára àkọlù àwọn ní Sunday Igboho ló ti sọ Sẹ́ríkì Fúlàní Ìgàngàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ èèyàn lọ́dún 2021, ó ló sọ di aláìnílé lórí tó dáná sun ilé ẹ̀, tó sì jẹ́ kó dìímọ̀ wípé àwọn eléyìí ó fi hàn wípé Sunday Igboho ṣe àwọn, àti pé kí ìjọba àpapọ̀ kí wọ́n dá àwọn Fúlàní tí Sunday Igboho sọ di aláìnílé lórí, kí wọ́n dá wọn lọ́lá, nítorí pé eléyìí ló lè jẹ́ kí ọ̀rọ̀ náà kó tán lọ́kàn àwọn. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n nínú àwọn ò dùn rárá, tí wọ́n sì tún sọ̀rọ̀ sí Ọba Ládọjà wípé kí ló dé, ṣé kábíyèsí ò sí ní ayé àbí ìlú Ìbàdàn nígbà tí Sunday Igboho tó ń kọlu àwọn láì ṣe pé àwọn jẹ́ ọ̀daràn, tó sì ní eléyìí kò dùn máwọn nínú rárá àti rárá.